Yìí ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kọ̀ròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti gbóríyìn fún ọmọ rẹ̀ Ṣèyí Tinubu lásìkò ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ 40 ọdún. Alákòóso ìpínlẹ̀ fún ilé àti ìdàgbàsókè ìlú Abdullahi Yusuf ti sọ pé kò sí ààyè ní Asokoro lọ́dún 2027. Bákan náà ó ní igun àríwá kò yí ẹ̀yìn wọn padà sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Ọmọyẹlé Sowore ti dárò olóògbé ajìjàǹgbara Abíọ́dún Àrẹ̀mú eléyìí tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àwọn agbébọn ti ya wọ ìpínlẹ̀ Nasarawa tí wọ́n sì ti ṣekú pa àwọn ènìyàn mẹ́sàn-án. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, alákòóso fún orílẹ̀-èdè Israel Benjamin Netanyahu náà ni ó ti sọ pé òun kò ní kópa níbi ìpàdé Gaza lórílẹ̀-èdè Egypt. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alójòpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá, ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣayẹyẹ ọjọ́ ìbí 40 ọdún ọmọ rẹ̀ ìyún Ṣèyí Tinubu. Bákan náà ni ó gbóríyìn fún àwọn àṣeyọrí rẹ̀, àwọn ìwúlò rẹ̀ àti kíkópa nínú ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú àtẹ̀ránṣẹ́ ìkíni tọkàntọkàn eléyìí tí ààrẹ ilẹ̀ wa buwọ́lù lánàá òde yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún ìgbé ayé ọmọ rẹ̀ tí ó sì ṣàpèjúwe Ṣèyí Tinubu gẹ́gẹ́ bí ọkùnrin tó ní àfojúsùn àti àdarí láti ìgbà èwe rẹ̀ wá. Bákan náà, ààrẹ ilẹ̀ wa sọ pé òun ti rí bí Ṣèyí Tinubu ṣe lo àwọn ọgbọ́n inú rẹ̀ sí àwọn iléeṣẹ́ àti àwọn ìdojúkọ sí àwọn àǹfààní. Ó tẹ̀síwájú, ó ní nípa ti ìdókòwò àti ìsìn, ó ní Ṣèyí Tinubu náà ló ti ṣàfihàn wípé àṣeyọrí tòótọ́ kì í ṣe òṣùwọ̀n bí ènìyàn ṣe lọ́lá tàbí agbára sí nípasẹ̀ bí kò ṣe nípasẹ̀ ipá tí ènìyàn kó nínú ayé àwọn ènìyàn. Bákan náà ó sọ di mímọ̀ wípé Ṣèyí Tinubu jẹ́ ìwúrí fún gbogbo ẹbí àwọn gẹ́gẹ́ bí ọkọ àti bàbá eléyìí tó fira rẹ̀ jìn láti jẹ́ kí ìyàtọ̀ dé bá ìran rẹ̀. Lákòótán, ààrẹ ilẹ̀ wa Bọ́lá Ahmed Tinubu kí ọmọ rẹ̀ Ṣèyí Tinubu kú ayẹyẹ ọjọ́ ìbí 40 ọdún. Bákan náà ó ní ó jẹ́ ìwúrí fún òun àti pé òun mọ̀ wípé yóò túbọ̀ jẹ́ ìwúrí fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Alákòóso ìpínlẹ̀ fún ilé àti ìdàgbàsókè ìlú Abdullahi Yusuf náà ló ti sọ di mímọ̀ wípé kò sí ààyè ní iléeṣẹ́ ààrẹ lọ́dún 2027 nítorí wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò padà sẹ́nu iṣẹ́ lọ́dún 2027. Bákan náà ó sọ̀rọ̀ tako ọ̀rọ̀ wípé àwọn ẹgbẹ́ òṣèlú kan, pàápàá jùlọ láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, People's Democratic Party PDP àti ẹgbẹ́ òṣèlú Labour LP ní igun àríwá ti yí ẹ̀yìn padà sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tẹ̀síwájú lọ́dún 2027, tí alákòóso náà sì ṣàpèjúwe ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ohun tí kò fìdí múlẹ̀ nínú àtẹ̀jáde eléyìí tó olùrànlọ́wọ́ rẹ̀ lórí ìgbóhùnsáfẹ́fẹ́ Ṣèyí Ọlọ́runṣọlá eléyìí tó fi léde wípé ọ̀rọ̀ náà ló jẹ́ irọ́ eléyìí tó jìnnà sí òtítọ́ nípasẹ̀ àwọn alátakò olóṣèlú tí kò ní ìtẹ́lọ́rùn pẹ̀lú àbájáde ìdìbò gbogbogbò eléyìí tó kọjá. Bákan náà alákòóso náà tẹ̀síwájú wípé kì í ṣe wípé ọ̀rọ̀ náà kò fìdí múlẹ̀ nìkan, kódà ó tún tàbùkù àwọn ènìyàn tó tó àìmọye ènìyàn mílíọ̀nù nígun àríwá eléyìí tó jẹ́ àǹfààní láti ọ̀dọ̀ àjọ ìrànlọ́wọ́ Renewed Hope. Lákòótán, alákòóso ìpínlẹ̀ fún ilé àti ìdàgbàsókè ìlú ti sọ pé kò sí àyè fún ẹnikẹ́ni ní Asokoro lọ́dún 2027 wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò jáwé olúborí lọ́dún 2027. Ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Ọmọyẹlé Sowore ti dárò olóògbé ajìjàǹgbara Abíọ́dún Àrẹ̀mú eléyìí tó gbèkúrú Jẹ lọ́wọ́ ẹbọra. Wọ́n ní olóògbé ajìjàgbara náà ló fẹ́ sọdá sí agbègbè ilé rẹ̀ eléyìí tó kalẹ̀ sí Ọ̀tà nípínlẹ̀ Ògùn ní déédéé aago 6 àṣálẹ́ lánàá òde yìí, tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan sì ṣe ìkọlù sí i. Wọ́n ní lójú ẹsẹ̀ náà ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn. Wọ́n ní níbẹ̀ náà ni wọ́n ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ó ti gbèkúrú jẹ ní ọwọ́ ẹbọra pẹ̀lú bí àwọn ènìyàn ṣe sapá wọn láti dóòlà ẹ̀mí rẹ̀. Lákòótán, ajìjàgbara Ọmọyẹlé Sowore ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook lánàá òde yìí, tí ó sì ṣàpèjúwe olóògbé Àrẹ̀mú gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ àti olùtọ́ni àgbà eléyìí tí àwọn ipa rere rẹ̀ sí ìdájọ́ ìlú àti àwọn ìjàkadì òmìnira rẹ̀ kò lè di ìgbàgbé nílẹ̀ adúláwọ̀. Ó kéré tán ènìyàn mẹ́sàn-án náà ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, tí wọ́n sì ti dú ènìyàn mẹ́jọ mìíràn bí ẹni du ẹran, nígbà tí àwọn mẹ́fà mìíràn sì ti di aláìrí látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù eléyìí tó wáyé ní abúlé Nidama ní ìjọba ìbílẹ̀ Kọ́kọ́nà nípínlẹ̀ Nasarawa. Wọ́n ní àwọn adomi àlàáfíà ló láàmú náà ni wọ́n ya wọ agbègbè náà lọ́jọ́ Jímọ̀ ọjọ́ 10 oṣù kẹwàá ọdún tí a wà yìí ní déédéé aago 3:30 àjí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn mọ́ àwọn olùgbé agbègbè náà. Wọ́n ní àwọn ènìyàn méjì eléyìí tó farapa náà ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Bákan náà, àwọn àjọ ikọ̀ elétò ààbò ti ológun, ọlọ́pàá, àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, àjọ elétò ààbò arẹnilàbò ìlú NSCDC àti ikọ̀ fìjìláńtẹ́ orílẹ̀-èdè Nàìjíríà VGN náà ni wọ́n sa gbogbo ipá wọn láti dóòlà àwọn ènìyàn eléyìí tí wọ́n jí gbé, tí alága ìjọba ìbílẹ̀ náà Ọ̀nàrẹ́bù Àgbáwù tó sì léwájú lọ́sàn-án ọjọ́ náà. Lákòótán, wọ́n ní wọ́n ti gbé àwọn tó papòdà lọ sí ilé ìgbókùúsí nígbà tí iṣẹ́ ìwádìí sì lérò wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé ìkọlù náà wáyé ní àsopọ̀ pẹ̀lú ìjà ilẹ̀ ní agbègbè náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, alákòóso fún orílẹ̀-èdè Israel Benjamin Netanyahu náà ló ti sọ di mímọ̀ wípé òun kò ní kópa níbi ìpàdé Gaza eléyìí tí yóò wáyé lónìí ọjọ́ Ajé nílùú Sharm el-Sheikh, látàrí wípé ó papọ̀ mọ́ ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ ti àwọn Júù. Ṣáájú ni ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti fìwé pe alákòóso náà láti kópa níbi ìpàdé kan eléyìí tí yóò wáyé lónìí lórílẹ̀‐èdè Egypt. Lákòótán, alákòóso orílẹ̀-èdè Israel Benjamin ti dúpẹ́ lọ́wọ́ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ìyún Donald Trump fún fífi ìwé pè òun, ṣùgbọ́n ó sọ di mímọ̀ wípé òun kò ní láǹfààní láti kópa látàrí wípé ó papọ̀ mọ́ ìsinmi àwọn Júù eléyìí tí yóò bẹ̀rẹ̀ lálẹ́ òní ọjọ́ Ajé. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti gbóríyìn fún ọmọ rẹ̀ Ṣèyí Tinubu lásìkò ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ 40 ọdún. Alákòóso ìpínlẹ̀ fún ilé àti ìdàgbàsókè ìlú Abdullahi Yusuf ti sọ pé kò sí ààyè ní Asokoro lọ́dún 2027. Bákan náà, ó ní igun àríwá kò yí ẹ̀yìn wọn padà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Ọmọyẹlé Sowore ti dárò olóògbé ajìjàgbara Abíọ́dún Àrẹ̀mú eléyìí tó gbèkújẹ lọ́wọ́ ẹbọra. Àwọn agbébọn ti ya wọ ìpínlẹ̀ Nasarawa tí wọ́n sì ti ṣekú pa àwọn ènìyàn mẹ́sàn-án. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, alákòóso fún orílẹ̀-èdè Israel Benjamin Netanyahu ti sọ pé òun kò ní kópa níbi ìpàdé Gaza eléyìí tí yóò wáyé lórílẹ̀-èdè Egypt. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ní Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.